Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà ní ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface, ló ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n gbégi dínà rẹ̀ láti má kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan lórílẹ̀-èdè Germany, àti lẹ́yìn tí wọ́n sọ ọ́ di mímọ̀ fún pé kó lọ san owó ìtanràn kan èyí tí iye rẹ̀ jẹ́ $25,000 látàrí ìwà kòtọ́ èyí tí ó wù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti Super Cup èyí tó wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Stuttgart. Ìpinnu yìí ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Germany fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí. Victor Boniface ló ti wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára wípé kẹ́nikẹ́ni má ṣe béèrè owó lọ́wọ́ rẹ̀ láàárín oṣù 3 sígbà tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé owó ìtanràn tí wọ́n ní kí ó lọ san nígbà tí wọ́n yóò ṣẹ́ sí owó náírà ló jẹ́ ₦44 million. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní báyìí, wọ́n ní ó di oṣù 3 kó tó lè rí owó náà san. Ó wá sọ di mímọ̀ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé ẹnikẹ́ni tó bá tọrọ owó lọ́wọ́ òun, òun yóò gbégi dínà irúfẹ́ ẹni bẹ́ẹ̀, kí wọ́n tètè mọ bí wọn yóò ṣe máa ṣe lásìkò yìí sí òun. Victor Boniface ni wọ́n sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn án ní pé ó nàka kan tí ó dàbí ọ̀rọ̀ èébú sí agbábọ́ọ̀lù Stuttgart kan níbi tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ ife ẹ̀yẹ èyí tí wọ́n gbà. Ẹni tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Israel Adesanya ni ìròyìn ti sọ di mímọ̀ wípé òun ni ó gba owó jù níbi ìjà èyí tí ó wáyé kojú ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ yẹn Dricus du Plessis èyí tí ó wáyé kẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ wípé Israel Adesanya òun ni ó fìdí rẹmi níbi ìjà náà èyí tí ó wáyé ní RAC Arena ní ìlú Perth lórílẹ̀‐èdè Australia. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé Du Plessis ó ṣe àṣeyọrí níbi ìjà náà, ṣùgbọ́n Israel Adesanya òun ni ó gba owó púpọ̀ jù níbi ìjà náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìjà yìí ni àkọ́kọ́ irú rẹ̀ tí wọn yóò jọ máa fi igagbága láàárín ọmọ ilẹ̀ adúláwọ̀ àti ọmọ ẹnìkan tí ó wá láti orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé Israel Adesanya, ẹni tó ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ sẹ́yìn gba ìjà bàǹtẹ́ ìjà middleweight champion, ni ó lọlé pẹ̀lú owó tó pọ̀ níye dáadáa, nígbà tí Du Plessis náà gba owó, ṣùgbọ́n èyí tí kò pọ̀ tó iye tí Israel Adesanya gbà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England Gareth Southgate ni ó ti rí iṣẹ́ àkọ́kọ́ rẹ̀ gbà lẹ́yìn tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn lẹ́yìn tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain níbi ìdíje Euro 2024. Ẹni ọdún 53, ẹni tó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà lẹ́yìn ọdún 8 tó lò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà, ló ti wá sọ di mímọ̀ báyìí pé àjọ UEFA ni wọ́n ti yàn án sí ipò kan èyí tí yóò máa bẹ̀rẹ̀ lónípẹrẹwu lẹ́yìn tí ìdíje UEFA Champions League bá ti gbìnàyà. Southgate ló darapọ̀ mọ́ àjọ UEFA gẹ́gẹ́ bí amòye ìmọ̀ ẹ̀rọ ṣáájú ìdíje UEFA Champions League ti sáà 2024-2025. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé iṣẹ́ rẹ̀ ní láti máa ṣe àlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí yóò máa wáyé níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń wò ó ní olúìyá iléeṣẹ́ àjọ UEFA tó wà ní orílẹ̀-èdè Switzerland. Bí ẹ kò bá gbàgbé pé ìdíje UEFA Champions League ni yóò máa gbìnàyà lọ́jọ́ 17 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí.
Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti gbà láti ra agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn ti ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mikel Merino. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń gbìyànjú láti ró ọwọ́ àárín gbùngbùn ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára. Eléyìí ló jẹ́ kí wọ́n máa fi ojú ẹ̀gbẹ́ kan wo Merino láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn tí ó kópa ribiribi níbi ìdíje Euro 2024. Ní báyìí, wọ́n ní àsọyé ọ̀rọ̀ ló ti wáyé láàárín ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì, èyí tó túmọ̀ sí agbábọ́ọ̀lù náà yóò máa gborí lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Murillo yìí ni kò kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n kọ́kọ́ gbá níbi ìdíje Spanish La Liga látàrí ọ̀rọ̀ awuyewuye bóyá bó ṣe máa dúró àbí kò ní dúró nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú yìí ti wá sọ di mímọ̀ báyìí wípé ó ti tọwọ́ bọ ìwé àdéhùn ọdún 4 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àfikún oṣù 12 lọ́jọ́ iwájú. Mikel Merino òun ni ó ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe bàbá ìsàlẹ̀ tó jẹ́ bàbá olówó fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Giorgio Furlani, òun ló ti sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná wípé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Rafael Leao, ni kò ní lọ́kàn láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń gbé ọ̀rọ̀ awuyewuye náà káàkiri. Ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó fi iléeṣẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀ níbi tó ti lọ ṣe àbẹ̀wò sí bí wọ́n ṣe ń ṣe ìgbáradì, ó sọ di mímọ̀ fún wọn wípé kí ẹnikẹ́ni má ṣe rò ó wípé agbábọ́ọ̀lù Leo yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀, èyí tó ti lo ọdún 7 pẹ̀lú wọn. Nígbà tó sọ di mímọ̀ sí iwájú, ló sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí kò ṣetán láti tẹ́ pẹpẹ ìbéèrè ìlọkúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sí iwájú àwọn. Ó sọ di mímọ̀ wípé Rafael Leao òun ni àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo ní ọdún 2028 nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ti ń fi ojú sọ́nà fún nípa wípé wọ́n fẹ́ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ni wọ́n gbà mí ayò 2-2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Torino níbi ìdíje Italian Serie A. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú àṣeyọrí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Conference League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù Servette ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé àwọn agbábọ́ọ̀lù bíi Enzo Maresca àti agbábọ́ọ̀lù Madueke Christopher Nkunku ni wọ́n gbá góòlù méjì náà wọlé. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n gbìyànjú láti jáwé olúborí nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà pọ́n 30 ìṣẹ́jú, ṣùgbọ́n gbogbo ọ̀nà wọn ni kò yọ sí àṣeyọrí fún wọn. Ní báyìí, nígbà tí wọ́n tẹ̀síwájú nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ń ṣe Noni Madueke ló gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kí ẹni tí ń ṣe Enzo Fernandez tó wá gbá ẹlẹ́ẹ̀kejì wọlé. Ní báyìí, ìgbàgbọ́ ti wà pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọn yóò máa gbá abala ìfẹsẹ̀wọnsẹ̀ ìkejì yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, níbi tí wọn yóò ti máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Switzerland láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Servette. Tí wọ́n bá wá jáwé olúborí, eléyìí ló túmọ̀ sí pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yóò máa padà sí ibi àwọn ìdíje tí wọ́n ń gbá lórílẹ̀-èdè àgbáyé. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.